It's a soundtrack. Hey, hey. Oh, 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 oh. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé. Oh, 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 oh. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé. Ìfẹ́, ìfẹ́ létí fẹ́ omi. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó fẹ́ sórí ewé. I've been waiting for my true love. Ọkàn mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ẹ̀yin jú mi, ọlá mi, tó dùn mí. Ọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ wa ń fẹ́ lẹ́lẹ́ ní. Oh, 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 ah.
Owó tẹ jẹ mí sí 15,500 ni.
15,500 máa fún yín lówó yín. Ẹ mọ̀ pé star ni mi, superstar ni mi, mi ìdẹ̀ lè parọ́.
Wo ọmọ afcas kan ṣe pè mí tán sìn ni. Come and see this girl. Ó dàbí ìgbà tó yẹ pé ọmọ yẹn fẹ́ invest in film. Then bó ṣe ń sound, ó dàbí pé cash wà lọ́wọ́ ẹ̀ gan.
Owó wà lọ́wọ́ ẹ̀.
Bàbẹ́.
Ah ah. Nọ́mbà ẹ̀ tó fi pè ó save ẹ̀.
Mo ti fún mi nọ́mbà, mo ti gba pin. In fact, wo picture ló fẹ́ máa dà mí sìn. Ó fẹ́ máa dà mí picture ni mo ní kí sáré wá sọ fún ẹ.
Já lọ máa ṣiṣẹ́. Ẹ wo bàbá, máa pè yín, máa pè yín, máa pè yín.
Àwọn rí later.
Ṣe ìjà ló máa mú ṣẹ́ lọ.
A máa rí
A máa rí later, ó yẹ.
Ọlọ́run. Àwọn ọmọdé rẹ pàjẹgún ẹ̀ náà ń gbé ilé onílé náà tún wọ̀ wá náà tún fi ń ṣe sóyìí. Ọlọ́run ọba, èmi ò gbọ́ ti tèmi o. Tẹ́ ò bá fún mi lọ́wọ́ ní ibi tí bá ti rí ẹ máa yẹ̀yẹ́ káàkiri ni. Torí tèmi náà fi ń jẹnu yẹn. Ní mo fi ń jẹnu o.
Nígbà tí mo pè wọ́n dé, wọ́n sọ pé wọ́n ti parí audition yẹn, but tí mo sọ pé wọ́n pa off cast ní báyìí, wọ́n kàn ní àwọn máa ṣáà pè mí pé kí n wà on stand by.
Ọ̀rẹ́ mi, jẹ́ advice, má máa disturb ara rẹ̀ fún acting pé acting acting, kò sí nǹkan tó wà ń bẹ̀. Tí aláàjì kan wà ní kọ́nà tó fẹ́ náwó, tó fẹ́ rẹ́ stage fún ẹ, ìwọ sọ nípa acting.
Rájí òṣì, ṣé owó ni gbogbo?
Ẹ má worry, gba tí èbí máa pa ẹ lẹ́ẹ̀mejì, kò sí anybody tó máa sọ fẹ́ pé kí ìwọ lè ṣe ẹ lọ́wọ́ sùn.
Irọ́ ni, irọ́ ni, acting ló wù mí ṣe. Tí bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, tí bá ti rówó lọ́tùn lósì báyìí, ó ráwọn èèyàn bí Fúnkẹ́ Akíndélé. Ó rí pé àwọn èèyàn ńlá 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 ló máa
Lẹ́yìn Fúnkẹ́ ńkọ́? Ẹ pé kí Fúnkẹ́ tó di star yìí, títí fẹ́ẹ̀ jó ní Fúnkẹ́ tán. Àti àwọn actors and actresses tẹ̀rí kí wọ́n rí káàkiri ní gbogbo àdúgbò pé wọ́n fẹ́ act. Ṣé àwọn náà wọ́n act owó dà? Acting ni.
Àǹtí, ẹ jọ̀ọ́ máa mú gbọ́ gbogbo tẹ̀ sọ lẹ́ẹ̀kan nípa acting. Ẹ jọ̀ọ́, mo ní interest ni.
Wọ́n ní destiny àti interest. Ṣé bíbá ìwà jẹ́ sinimá ọ̀ tí wọ́n ní interest and destiny actress. Ẹ ní interest DOP.
Ẹ jọ̀ọ́ máa.
Wọlé fún mi jàre, wọ́n sọ̀rọ̀ acting. Ah, ẹ wá rí Bọ́sẹ̀dé tó fẹ́ act. Ah, everybody ló fẹ́ act movie.
Ọmọ yẹn mo like ẹ gan. Ó rí mi, wo backside ọmọ yẹn. Fíò. Ọ̀gá ẹ̀ tẹ̀. Ègbè. Ó yẹ ọmọ mi. Ó máa ń ṣẹlẹ̀, ó máa lọ bá mi get girl yẹn.
Túndé, Túndé ti bẹ̀rẹ̀ sìn.
Ah, kí ni problem ẹ? You are my PA, for crying out loud. Anything tí bá fẹ́ lọ máa ṣe. If I say jump, you ask me how high. You get? Ó wo film ni, ó dẹ̀ ní wọn náà fẹ́ máa act. Orí mi inú movie ó dẹ̀ pè mí. Mo dẹ̀ fi ẹ́ ṣe PA mi. Ẹni tó bá fẹ́ ga láyé yóò máa sin ọ ní mẹ́. O get? Ọmọ kan tójú èmi náà ti rí ní industry yìí ni. So anything tí bá fẹ́ o máa ṣe fún mi. Ah ah! Mọ́tẹ́ màá ní kò ṣe nǹkan wàá máa wà reluctant. Go and get the girl for me, punk. Yeah. Wọ́n bá mi fana. I'm a star now. Star, superstar. Fún mi problem ẹ.
Àwọn àǹtí ọ̀rẹ́ mi ló ń fẹ́ rí yín.
Ọ̀rẹ́ yín wo nìyẹn?
Ah, tó dúró síbẹ̀ yẹn tó ń ya fọ́tò tó ń ṣe dá.
Wọ́n fẹ́ rí mi kó wá rí mi fúnra rẹ̀.
Bàbá sọ.
Gbogbo orí burúkú òṣì tí ò bá mi ṣe, èmi ò like ẹ o.
Kí ló mean?
Mi ò like ẹ o. Kí ni gbogbo eléyìí náà? Wọ́n ọmọ ráhùn ráhùn yẹn ó ń sọ̀rọ̀ sí mi. Ó wọnú wọ̀ṣọ̀ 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 sí mi lára. Kí ni gbogbo level yẹn sì?
Are you high? Are you okay?
Ó lè mú gbò.
Next girlfriend mi lọ sọ pé ó ṣẹ́nu wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. Ó dà pé nǹkan ti wà lọ́pọlọ ẹ̀. Ẹ́ ó gẹ̀ẹ́sẹ̀ wọ́n bí báyìí. O ti ríṣẹ́ sílé epo àbí? O ti ríṣẹ́ mi tó fẹ́ máa ṣe báyìí. Ẹ́ ojú kí n tiẹ̀ ní òde lọ́pọlọ kankan. Kò sí bí mo fẹ́ lù ẹ́ sí next project mi. Mi ni máa mú ẹ lọ sí location mọ́. Mo sọ fẹ́ kó lọ gẹ̀ẹ́tọ̀ ọmọ fún mi, òun ṣòṣì. Ó dà pé o ti ríṣẹ́ sílé epo àbí?
Ìgbà tó dẹ̀ fi mi pa kọ.
Ó fi ẹ́ pa? Okay.
Ó ṣe máa sọ pé ò ní mú mi lọ sílẹ̀.
Get out, kó lọ bá mi kún ọmọ wájọ. Star ni mí mẹ́. Mo dẹ̀ mọ̀ kọ́ ló fà á. Ká lọ sọ fún mi pé celebrity ni mí. Kọ́ ló explain fún mi kó sọ gbogbo àwọn fíìmù tí mo ti ń ṣe. Bóyá fìlà tí mo wà bí glasses yẹn ni ò jẹ́ kọ́mọ yẹn rí mi. I'm a celebrity. Sọ pé
Ó máa better kó ṣí o, bóyá kó ṣí.
Sọ pé star ni mí. Dákọ mi. What? Ó gbọ́dọ̀ mọ̀ mí lé wọn. Go back. Just boy na. Èmi. Pọ̀mọ́ tí mẹ́. Tẹ̀ra gbogbo nǹkan yẹn bá mi fa na.
Ṣé rí ọ̀rẹ́ mi yẹn, ó dàbí ẹni pé ẹ mọ̀ rárá. Bó ṣe wà yẹn, Nollywood star ni. Ó star jù nílé lóko, kò síbi tó ti mọ̀ ọ̀rẹ́ mi.
Ah, dákẹ́jọ́. Ha, ó tún padà wá. O ò ní iṣẹ́ tó bá jẹ́ star nǹkan, kí ló kàn pẹ̀lú star? Ẹ́ kí ló kàn pẹ̀lú star? Aláìlójú tí ò ṣe. Òyìnbó yẹn rí kọ̀lọ̀tọ̀kọ̀lọ̀tọ̀, òyìnbó yẹn rí, òyìnbó yẹn rí. Ah, lọ wá ṣẹ́ ṣe, ṣó ti gbọ́? Ṣó o lè di star on your own àbí? Ẹ́ oníranù òṣì.
Farms na. Fẹ́ máa farms.
Láyé láyé ẹ̀ tó máa fi kú. Tó máa fi kú ni mo sọ tún lè má ràn mí iṣẹ́ orí burúkú bẹ́ẹ̀ wọ́n láyé ẹ̀.
O gẹ́sọ̀ máa.
Irú idiot ó insult mi.
Onísọ̀tẹ̀. Ó mọṣẹ́.
Ó lóun ò mọ̀ ẹ́ wo, ó lóun ò mọ̀ ẹ́, kò mọ̀ ẹ́, kò dá ẹ mọ̀, kò dá ẹ mọ̀, kò rí ẹbí star, kò rí ẹbí star rárá. Ó lóun ò mọ̀ ẹ́, ó lóun ò ń wo Yorùbá film. Tó tán ayé ẹ bàjẹ́.
Iṣẹ́ tó ṣe yẹn, mọ́mí àti dáàdì ẹ̀ máa bẹ̀ mí, ó ti yẹ. Ìyá máa jẹ́ gan. Pick my things and come.
Ó jọba jẹ wá ní. Olórí burúkú. Olóṣì. Ah! Irú ilé ìwé mi, ó wọ̀ mi. Ah! Túndé, ayé ẹ̀ máa bàjẹ́ ni o, ó ní sọ.
Toilet, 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 bàbá.
Kí ló ṣe yín tẹ̀ ń pariwo? Ajá gé yín jẹ ni. Ẹ ṣe ẹ ó busy, ẹ ṣáà ń wo busy, ẹ jẹ́ kó ṣe tán, ẹ farabalẹ̀.
Máa pẹ̀ padà, okay?
Kí ló ṣe yín?
Bàbá
Ẹgbẹ́ ńlá àwọn ọmọdé ẹ̀mọ́ lọ́wọ́. Ebi pa mi ṣe ní ẹ̀mọ́ yó. Mi ṣe ní ẹ̀mọ́ yó. Àwọn gbọ́ lọ́wọ́ star àtẹ̀lé ọlọ́wọ́.
Ẹjọ́ mọ̀ wọ́n ní.
Máa wo fíìmù gan gidi gan ni. Kókó owó tí máa fi jẹun, kókó owó tí máa fi jẹun, máa fi ra fíìmù elémi kéré ẹ̀tẹ̀ máa rà ni.
Àyèmí náà sẹ́ẹ̀mù ni àbàbọ̀ ọlọ́mọ eré Ọlọ́run. Káyé mọ̀ pé mo rí yín lé ní ẹ máa sign autograph ní ẹjọ́, ẹ kọ sign, ẹ sign, ẹ sign, ẹ sign, ẹjọ́, ẹjọ́.
Àwọn eléyìí mi ò ra piracy. Ẹ̀yà ọ̀dọ́ piracy máa bàjẹ́ ni.
Autograph kì í máa.
Ọmọ rẹ ṣẹlẹ̀. Musti, pen mi ńkọ́?
Kò sí pen.
Kò sí pen. Alright, lọ sí shop yẹn, lọ get pen fún mi, man. Yeah. Go and get me a pen, okay? Mo fẹ́ sign autograph àwọn èèyàn, mo bá yọ fún mi.
Rílẹ̀ máa yìí.
Ọmọ mi yé bàbá.
Ibi pa mi tẹ́lẹ̀ mi ṣe ni mo yó.
Bí èmi ni.
A ti rí lára ẹ̀.
Èmi ni mo ń fún lówó tó fi ń jẹun.
Àwa gan rí àbọ̀ ìwọlé ilé ìtẹ́ gbé dání eléyìí sweet gan mẹ́.
Aago ni mo lọ shop ni.
Ọmọ mi ẹ jẹ́ bá yín deposit yẹ. Mo love ẹ.
Ẹ like ẹ.
Mo love ẹ gan Ọlọ́run.
Ok, mo fún yín.
Yéé Tíwáìlè
bàbá o, wọ́n mú kẹ́sì máa gọ̀nù ẹ̀.
Ọmọ mi yéé eléyìí ti dùn.
Ẹ jẹ́ kí ṣe.
Àwọn tèmi nìyẹn, ọlá mi gan nígboro ni.
Túndé, kí ni gbogbo òṣì yẹn?
What? Òṣì báwo? Kí ló mean?
Òṣì bàbá sọ fún mi pé kí n máa lọ máa wá báyọ̀ wá.
Ṣé o wà rí pen ni?
Mi ò rí pen.
Oh, good. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi tiẹ̀ need pen yẹn mọ́. Àwọn guys yẹn ti lọ mẹ́. Ká máa yẹn ò dé náà.
Dúnà, agoda.
Ago. Oh, ṣé ago 50K tara yẹn? Mo ti fún àwọn boys yẹn, ọ̀nà àìkẹ́.
Túndé bà ayé mi jẹ́.
I like it now. Mo dẹ̀ fún ọ. As a celebrity, you have to give back to the community.
O ti bà ayé mi jẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Túndé, ṣo stupid ni? Ṣo mọ̀ pé a sì ń jẹ 250,000 tá a ti san owó gbèsè? Aago tó fún wọn yìí, aago yóò gbà láwìn ni o.
Nǹkan tó máa ń jọ ẹ̀yin ará Èkó lójú máa ń yà mí lẹ́nu. Tọ́mọ bá sọnù, ẹ máa wá kiri. Wọ́n rí ọmọ tó bá sọnù máa wọlé. Mo ṣe wà ẹ́, ọmọ pé script kan mo kàn ní láti wọ location. Mo dẹ̀ ń select àwọn eré tí mo fẹ́ ṣe ní mi kì í ṣe any out job.
Wọ́n kéré mi nínú any how movie now, ọmọ mi now. Okay, tí bá gba script kan sìn, màá gbà tó 1 million or 1.5. Gbogbo debt yẹn, màá kúrò bẹ́ẹ̀. Or one endorsement. Kí ni gbogbo yẹn? Please, I'm a star. You don't know how a celebrity lives. A celebrity has to live life. Kò kàn rí mi ní billboard àbí kí n kàn tiẹ̀ lọ bá ń ṣe advert kan. Owó ti pẹ́. Okay.
Ayé bọ̀bọ̀ yìí ti wá bàjẹ́ pa.
Yeah, na so ká máa ń kó pé okay. Ó ní appointment pẹ̀lú.
Okay.
Mo invite bọ̀bọ̀ actor yẹn pé kó wá sílé wa o. Pé dó ó sọ pé òun máa gbé mi jáde ni o.
Babe, lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí mo ti wò ẹ́ closely. Wọ́n need láti package ara ẹ̀. You need to set a standard for yourself. I mean, máa hype ara ẹ̀ torí society tá wà ń sìn. Ẹnu ni.
Mo ò like gbogbo tó yẹ máa ń sọ̀rọ̀ sí mi báyìí. Mo tiẹ̀ like ẹ̀ rárá.
Ọ̀rẹ́, it's because I want the best for you. Mo fẹ́ nǹkan tó dáa fún ẹ. And torí society tá wà ń sìn, ẹnu là ń fi ra mọ́tò, là ń fi kọ́lé, là ń fi ra plane.
Mo ò like kí n máa
You just need to live fake life.
Mo ò like kí n máa parọ́ and you know it.
Ah, I need láti meet up nítorí society tá wà. Anything goes. So I need láti live fake life ká tó débi tá fẹ́ tá ń lọ.
Tí bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, ṣé o feel pé màá náwó lápò?
Kò sówó lọ́wọ́ ẹ̀. Mo lè jẹ́ driver ẹ̀. Mo tún lè ṣe PA fún ẹ kí n máa gbé ẹ lọ sí any place tá fẹ́ lọ ìgbà tí àwọn high society people la fẹ́ lọ bá.
So tí bá pè é driver mi taxi, ò ní bínú.
Bínú kẹ̀ ẹ̀ tí owó bá jáde. Owó náà ní gbogbo ẹ̀. I can do it. Máa gbé ẹ lọ and anything goes.
Mo wà interested to do the
Ṣé wàá rí nsìn? Yọ bí ẹ ṣe ń sọ Yorùbá ẹ̀, ó ti timid jù. Wọ́n need láti túṣà rẹ̀ láti brush up. Wọ́n máa sọ English. English ló better torí wọ́n ti fine jù. Please, wọ́n máa sọ Yorùbá yẹn bíi pé wọ́n force ẹ já, wọ́n try láti force ẹ jáde lẹ́nu ẹ̀. Then wọ́n máa ṣe more of English. Ṣé rí, with that, anything goes. We are there. So, ọ̀la máa gbé ẹ jáde. Báwo ló ṣe feel? Àbí bí mo ṣe fún ẹ lórúkọ yẹn lọ́ọ̀lì yẹn like ẹ̀?
Yeah, lollipop.
Ah, the best lọ́ọ̀lì. Ṣé rí sí? Wọ́n tí mo sọ.
Túndé, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ ń sìn?
Ó mọ tó ṣẹlẹ̀, máa pe ọmọ yẹn tó bá ti ń bọ̀, ó mọ ẹ máa jẹ́ kí pákéjì yẹn high gan.
Ẹ yín ò ṣe problem.
Wàá sáré ṣílẹ̀kùn fún mi. Tí bá ti kì í, tá bá ti fẹ́ máa lọ, wàá ṣí mọ́tò fóun náà, á wọnú mọ́tò, ẹ kọ́ drive, ó mọ̀ kí pákéjì yẹn high, kọ́mọ ẹ kọ́ ní pé kó rí pé ilé ìfò ńlá mu wà.
Ó ti yé ẹ bó ṣe sọ yẹn, in fact ó lè salute gan kó ṣe bí ọlọ́pàá.
Kò sí wèrè, ó ti yé.
You understand? Mi máa jẹ́ ni.
Bí a pè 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 pè. Lọ́la. Alpha. Yeah, I'm at the gate. Yeah. Okay. Mama dúró díẹ̀. All right.
Simbo. Bad boy.
Oh, sweet lady. Oh, hello.
Hello. Hi.
How you doing?
I'm fine.
You look good.
You're not looking bad either.
Okay, let's just go and open the door for her.
Wọnú mọ́tò.
Open the door, idiot.
Ó tẹ̀ ní story kan tí Bọ́sẹ̀dé sọ pé òun fẹ́ sọ fún mi, mo tiẹ̀ fẹ́ pè kókó tẹ̀ wá sọ story yẹn gan sọ fún ẹ, ó sọ pé òun fẹ́ sọ story kan. Bọ́sẹ̀dé!
Yes, ma.
Wá jókòó. Story tó sọ fún mi pé ó fẹ́ sọ lọ́jọ́ yẹn.
Story wo?
Nípa ẹ̀gbọ́n ẹ̀.
Okay.
Jọ̀ọ́, ṣó lè sọ fún mi nísìnyí torí ó dà pé mo need story yẹn.
Ah.
Rírò tèmi
Bọ̀dá mi, ṣíṣe ní Ọlọ́run ọba o.
ṣíṣe ní fọlọ́. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ni mo ti mọ̀ wípé ó ṣeé ṣe kí ọmọ yìí kó já ọwọ́ mi kúrò nínú ìgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n mi ò mọ̀ wípé ó máa wá yá tó bó ṣe yá yìí. Ó bá mi lójijì. Mo dẹ̀ máa wo Ayọ̀. Gbogbo nǹkan tí mo lè ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni mo ṣe láti rí wípé mo jẹ́ kó gá fún ọ̀rẹ́, ká má bàa rẹni tó máa tọ́ sọ́nà wípé kó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe ìwádìí lórí ìdí tèmi àti ẹ̀ tí a fi mọ́rí pẹ́kípẹ́kí bẹ́ẹ̀.
Yeah, yes, Daddy, I'm here.
Mo yọ̀, mo yọ̀, má kó bá mi o jàre.
Daddy.
Kí ló dé tó wá jókòó kalẹ̀ sí inú òrùn bí kòrùn máa yọ ẹ?
But Daddy, nǹkan kan ṣe weather yìí now. There's nothing wrong with the weather.
This weather is not fine. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan jágbajàgba ló máa jẹ́ lápá, jẹ́ ní gbogbo ara. Irú pálapàla wo nìyẹn? Gbé kìnìún fún mi. Gbé fún mi.
Daddy.
Ah, o fẹ́ yọra ẹ ni.
Ah, Daddy. Kókó ò jẹ mí.
Mẹ́wàá ń jẹ́, mẹ́wàá ń jẹ́ níṣó.
Oh,
Kó kó àwọn fóònù ẹ̀.
It's a subject.
kí ni ẹ máa wọ?
Oh,
Mo dẹ̀ wá.
oh, oh. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé. Oh, ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé.
Ó jàre.
Ìfẹ́, ìfẹ́ létí fẹ́ omi tó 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 fi múlẹ̀ mọ́. Tell me why this gonna be? Oh baby, oh baby, I love you, baby. Ọ̀rọ̀ ìfẹ́ wa, ìfẹ́ àfẹ́jù.
Adíá. Oya. Oya, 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 oya. Máa bọ̀, oúnjẹ ti ready.
Daddy, mo ń bọ̀, mo fẹ́ sáré parí nails mi tó small ṣe ni.
Mo lóúnjẹ ti ready, òun bá mi sọ nǹkan mi. Ah, má wo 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 bóyá o mọ ohun tí mo ṣe kalẹ̀ síbẹ̀. Ó kọjá bẹ́ẹ̀. Fresh fish, fresh as in fresh, kò wá àìsí. Mo wá ro àmàlà yẹn, ó fẹ́lẹ́, ó fẹ́lẹ́ bí etí pẹ̀lú ọbẹ̀ ewédú tí ó ti mu ẹ̀gúsí yóò tó lóo fẹ́ràn yẹn. Oh my God! Tí o bá wá lọ pẹ́ jù, àmàlà yẹn á gan.
But Daddy náà, ní mi ò lè fowó ìjẹun, bẹ́ẹ̀ jẹ́ kó kàn gbẹ, má dẹ̀ wá jẹun.
Ókè, ó yé mi, ó ti paint ọwọ́ ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni mo wà fún? Màá fi nù ẹ́, èmi á fún ẹ jẹ. Má bọ̀, má bọ̀, o ò ní fọwọ́ sọ́bẹ̀ rárá.
Daddy.
Daughter, stand up, stand up, stand up. Màá nù ẹ náà.
Daddy, ṣé kí n máa nù èmi tí mo tó yìí ni?
Ẹ wà á dẹ̀ tètè.
I can't help myself. Oh God.
Come, come, come. Wherever you sit is the end of the table. Sit here, sit here. Ìwọ ni kò jókòó bí. Sórí ẹ.
Daddy.
Ẹ káàsán.
Bọ́sẹ̀.
Àjàní.
Kí ló dé bolo tí ń bọ̀ bolo lọ?
Ibi báyìí náà ni mo wà.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n mo wá kí Àjàní.
Kí ni? Òṣò sọ fẹ́mi pé ń bọ̀ ń bí ni? Àbí ibo ni ìpàdé ọlọ́jà àtàsíwọ̀n?
Àjàní. Sẹ́mi.
Ah, kí ni ìtumọ̀ eléyìí? O kò yọ gúlẹ̀, o kò yọ sílé onílé ẹni àwọn. Wá ná, táyì sílẹ̀kùn fún ẹ.
Daddy. Ẹni tó wà lẹ́nu géètì náà ló ṣílẹ̀kùn fún mi.
Dad, who is she?
Ṣóun bá ló yé mi, mò ń tọ́ èmi tí ẹ fi bẹ́ẹ̀ rántí mọ́, mo mọ̀ pé mo ti rí rí ná. Ara àwọn tọkàn máa ń fẹsẹ̀ gbẹ́sẹ̀ káàkiri téèyàn ò ní mọ bó ṣe wọnú live èèyàn, but luckily mo push her out.
Èmi Àjàní. So ọmọ ẹ tó ń sọ ní tọ́nà ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó. Ẹ ọlọ́wọ́ bá abetí dìdì ni. Gbogbo ìṣekúṣe tí wàá tọmọ ẹtẹjọ́ ń ṣe káàkiri àdúgbò, gbogbo ẹ̀ pátá báyìí là ń gbọ́ ní ìgboro.
Ọmọ tèmi àtèmi arábìnrin jáde síta.
Síbo.
I want you out of here.
Níbo?
Out of here.
Ọ̀rẹ́ mi.
Kí ni
Daddy, Daddy, please take it easy. Fi wọ́n sílẹ̀, ẹ má worry. Just let her be, please.
Má bínú jàre sísí mi. Tí gbogbo nǹkan tí n bá sọ tó bá bí ẹ nínú jọ́ torí Ọlọ́run má bínú. Èrò lóyìnbó. Báwo wá ni, báwo ni gbogbo àwọn tó wà lọ́hùn?
Everybody wà okay.
Ẹ kí wà lè wá bá wa náà mo bọ̀. Torí nǹkan tẹ bá mi ń bọ̀ lèmi náà ní kí n wá gbá.
Kí ló dé tó ń bọ̀ bọ̀ jíwúrà? Mo lóyìí tó ṣe ń bí tó máa lọ.
Lọ síbo.
Sílé ẹ.
Níbo? Wọ́n Àjàní wọlé, mo fẹ́ rí ẹ.
Mo lóò lè rí mi.
Mo ní mo fẹ́ rí ẹ.
Màá jẹ́ kán gbé ẹ o, màá jẹ́ kán gbé ẹ o.
Gbé ta ni?
Èmi ń jáde lọ báyìí bó ṣe ń wò mí.
Ẹ tó bá fẹ́ jáde ẹ kúkú gbé mi dọ́nà gbà ẹ.
Ọ̀nà bo?
Daddy.
Báwo ló yẹ débí? O mọ bóyá débí ni.
Daddy, aunty, ẹ máa bọ̀ ní mọ́tò.
Kó máa bọ̀ mọ́. All right. Torí wípé tí n bá sọ fún ẹ pé mo mọ ibi tó ń lọ, kò yé mi. Look, look, look. Ẹ mo yọ̀, mo yọ̀, mo yọ̀.
Ó ga ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ó kàn dira mọ́nu lé lọ́jọ́ mẹ́ta yàrá rí ẹ̀ńtà, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ ní bínú sí mi ni o. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Have been extremely busy. Mo láwọn nǹkan tí mo sort out ni, that's why.
Oh God. Má bínú pé mo rẹ́rìn-ín, mọ̀ pé mo máa ń rẹ́rìn-ín náà ni. Kí ni nǹkan tó ń ṣe gangan gangan tí ò tiẹ̀ jẹ́ kó wá síta? Tó bá tiẹ̀ wá jáde, àwa ò wá wò wá.
Ìwọ láìkó máa tọpinpin. Mo ní mo busy.
Kí ló ń ṣe? Busy doing what?
Ẹ máa gbà mí o.
Kí ló ń busy ṣe?
Ṣé mi tó pé kí ló ẹ jọ fún mi.
Ṣé o ti jẹ́ nǹkan lọ?
Oh my days.
Ẹ̀yẹ ọmọdé wọ̀nyí.
Daddy.
Ẹ ó ga jù. Ẹ àbí kí má bàa yín dá sí.
Ah, why not?
Tèmítọ́pẹ́. Àtiwọ́ náà ẹ̀rí pé ti ń lẹ́ran lára ju bó ṣe yẹ lọ. Ó yá tẹ̀lé mi àti ọ̀rẹ́ ẹ kájọ máa lọ́jọ́ kò yẹ. Ó ṣàlàyé fún. Tí ò bá jẹ́ tèmi ni pẹ̀lú oríṣiríṣi exercises tá à ń ṣe, a ó ṣe é ṣe kí mo yọ̀ kó ti bẹ́ẹ̀.
Ah, Daddy, that's
Sorry, sorry, baby.
Bọ̀yìn náà ló jọ daddy.
Ẹ o rí pé mi ti ẹ mo balance eléyìí nìkan ni ò tí gbà fún mi.
Ó máa gbà fún yín.
Well, ṣé bí mo ṣe wà ẹ́ daddy? Boyfriend mi, ó like mi báyìí. Tí mo bá lọ lẹ̀ pẹ́rẹ́, ó máa lọ wẹ́lò mi ní ẹ̀dẹ̀ mọ̀ pé ọkọ wọn lóde.
Ó ṣí, ó ṣí. Kò yẹ ṣòro, ọkùnrin ló mọ ohun tó ń fẹ́. Ọkùnrin máa ń fẹ́ kọ́wọ́ ká nǹkan. Ṣùgbọ́n lóòótọ́ ṣá o, èyí wù ẹ́ kò mí là ṣe pa ọ̀pọ̀ fẹ́ obìnrin ó láti jẹ́ nǹkan tó fẹ́.
Nǹkan tó fẹ́ ni.
Èmi ní tèmi, mò ń rò ó bóyá kí n join ní, but tí bá ní kí n tilé máa wá síbí báyìí, kò lè convenient fún mi, ó ti jìnnà jù.
Ọ̀lẹ.
Kò wá lè máa ṣe exercise lọ láti lé yín.
Daddy máa kú láti lé àmì. Ẹ kò sí wàhálà, mi ò ní máa jẹ oúnjẹ alẹ́ mọ́, máa kúkú fún oúnjẹ alẹ́ lẹ̀.
Oúnjẹ alẹ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, especially tó bá ti kọjá aago 7, má jẹun alẹ́ mọ́. Gbogbo ẹ̀ ló yé mi, gbogbo ẹ̀ ló yé mi. Ẹ ǹlẹ́. Sórí ó dáa kí èèyàn mọ Oríṣiríṣi nǹkan tó máa fi kò yẹ wọn wọ̀nyí.
Ó máa fi fine.
Ó mo ń sọ fún Moyọ̀. Mo ti rí beauty parlour kan níbi tó ti lè lọ tone skin ẹ̀ dáadáa. So orí ni pé ó tún ti ń dúdú, ó tún ti ń dúdú ju èmi pé ó dúdú ju èmi pàápàá lọ.
Body spa. Daddy, ẹ ṣe fi yẹn lẹ̀ fún àwa ká sọ̀rọ̀ pa ẹ̀. Ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni.
Kí n fi yẹn lẹ̀ fẹ́ yẹn obìnrin, àgbàgbé ẹ o. Má sọ ohun tó ń sọ yẹn mọ́. Mo ti jẹ́ ìyá àti bàbá ẹ̀ látọdún tó ti pẹ́ sẹ́yìn ń gbọ́. Kò sí tí mi ń ṣe fún un. Mò ń fọṣọ, mò ń kò sí tí ó ní láṣọ tí mi ń fọ, gbogbo ẹ̀ ni máa ń fọ. Ẹ mo dẹ̀ tún máa ń ṣe oúnjẹ fún un. Kò sọ pé wà oúnjẹ mi ò ń dùn.
Ah, ah, that is a good cook.
Béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo angle lẹ́yìn torí ẹ̀ bá pé gbọ́dọ̀ dì mọ́. You know, everything to make her happy.
Daddy, I love you.
Love you too, baby. Sinmi. Ah, wọ́n sọ bẹ́ẹ̀ fagbalagbà. Ẹ má sọ mọ́. Ẹ sinmi. O mọ̀ túmọ̀ ẹni. Bàbá ẹ lọ lẹ̀ ẹ lọ kú dànù. Ìyẹn kọ́ ni wọ́n mean. Ara sinmi náà la wà yìí. Ká tọ́jú ọmọ à ń sinmi ni.
All right, sir.
Ṣé ẹ ń jayé orí yín ṣá?
Bẹ́ẹ̀ni, sir.
Gbogbo ẹ ṣe dry báyìí.
Kò fún wa ní kankan. Kò fóúnjẹ lọ́wọ́ láti sanra jù.
Èmi ní ohun tí máa fún yín. Bẹ́ẹ̀ ṣẹ́rí bá tiẹ̀ bá gain little weight lémi. Màá sọ tẹ máa ṣe tẹ bá délé, á disappear.
All right, sir. That's my daddy.
Ìyẹn kọ́. Ẹ jẹ́ lọ prepare.
Daddy, I trust you.
Thank you, sir.
The lady is so fun to be with. Kí lẹ mean? Ẹ ṣe jáde ní kí ló tó lọ kitchen? Even you.
One minute. Hey, girlfriend. I'm good. How you doing?
I'm fine.
Kí ló ń yọjú ọ̀dà?
No, daddy ń bọ̀. Wọ́n bá mú nǹkan ní mọ́tò.
Mo yọ̀, òun dúró de daddy. Kí ni nǹkan tó mú daddy wá ṣe ń bí báyìí? Kí ni nǹkan tó fẹ́ máa sanwó-ájú daddy?
Ah, come on now, fún mi, kí la lè sanwó ju daddy?
Kí ni problem ẹ̀ náà? Ẹ́ ṣé kò tí tó kò detach ara ẹ̀ kúrò lára daddy? Ní wọ́n ní daddy, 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 what's all this? Ṣé òun rí pé ó ti dàgbà ni?
Sweetheart, John torí t'Ọlọ́run, you and I know that this is the only man I have in my life, in my world, is my father.
Yes.
Bàbá yìí nìkan ni mo ní láyé mi. Àwọn ló wà ń bẹ̀ fún mi látìgbà tí mo sì ti kú láti kékeré. So kí ló fẹ́ kí n fi san fún wọn? He needs me now.
Excuse me, responsibilities wọn ni gbogbo yẹn. Àwọn tọ́jú ẹ̀, wọ́n ṣe kinní kan ṣe kinní kan, iṣẹ́ wọn ló ń ṣe. Ah ah, ó dẹ̀ jára ẹ̀ gbà náà, kí ni gbogbo eléyìí?
He's my father and I love him.
I know you do, and where is he?
Daddy, what's he doing?
Yeah, he's Hello, Daddy.
Ẹlẹ́jàre, ṣé wà pọ̀?
Yeah, we're fine, sir. Ẹ jẹ́ báyìí mi ẹ̀.
Ah no, jẹ́ ń gbé, jẹ́ ń gbé. Ṣé o yá kágùnkè àbí? Ìwọ ló nílé, ìwọ ni kò ṣáájú.
Mo máa rí ẹ, mo ti rò pé ìwọ àti Mọ́yọ̀ lẹ́jọ́ ń bọ̀.
Ó ṣe, òun náà ló sọ pé kí wá pàdé òun níbí.
Jẹ́ máa dúró dè.
Ẹ̀rọ dẹ̀ ṣé mo yóò sọ nǹkan fún ẹ ṣá?
Nípa kí ni?
Nípa relationship mi àti daddy ẹ̀.
At all.
Ọ̀gá o, mi ò rò pé bàbá yẹn like mi rárá.
Kí ló tó ṣe sọ bẹ́ẹ̀?
Kò sí nǹkan tí màá sọ bẹ́ẹ̀ ju pé first time tí bàbá yẹn máa rí mi, bó ṣe react sí mi ò dáa. Bó ṣe bá mi sọ̀rọ̀ ò dáa. Wọn ò fojú tó dáa wò mí. Wọ́n lé mi dànù ni, àwọn ò fẹ́ rí mi pẹ̀lú àwọn ọmọ wọn mọ́. Àwọn ò fẹ́ rí mi pẹ̀lú ọmọ wọn mọ́. So ó ti fi hàn mí pé bàbá yẹn ò nífẹ̀ẹ́ sí mi rárá. Ó ní mo ṣe wá ń wò pé bóyá ó ti sọ fún ẹ nǹkan tí daddy ẹ sọ fún òun nípa mi. Bóyá kí n lè gbọ́ kó tó ẹ tó di pé òun fúnra rẹ̀ dé.
Kò bá mi sọ nǹkan kan o. Jẹ́ ń pè jẹ́ mọ́ ibi tó wà. Túnjí kan náà.
Like seriously, mo bẹ̀ yín torí t'Ọlọ́run. Ẹ má rán mi létí guy yẹn mọ́. Please.
Why?
Yes, because ọ̀rọ̀ Túnjí ò yé mi.
Èmi àti Túnjí àjà, a ní any disagreement whatsoever. Ó kàn disappear into thin air. For what? Kí ni mo ṣe fún? No, kò funny now. I called this guy severally. Mo send text messages láìmọye ìgbà. Ẹ jọ̀ọ́, ẹ bi nígbà tó máa dá mi lóhùn, kí ló sọ?
Kí ló sọ?
Ó ní, "I'm not ready for this."
Not ready for the marriage or for the relationship?
Help me out. I can't explain it.
Hey, babes, ó mọ̀ pé àwọn ọ̀rọ̀ àwọn ọkùnrin yìí, ìṣẹ̀dá àwọn ìṣẹ̀dá orí burúkú ni most of them gbé wáyé. Wọ́n ń ṣèyàn. Yes, you cannot predict them.
I know, but
Excuse me, love. Person wey no know them, na him dey carry their matter put for head. Yes.
But ti Túnjí yàtọ̀.
Lọ́nà
Àbí?
You mean ó kàn wálé, ó dẹ̀ lọ. No story, no calls, no messages.
Yes. Kò tẹ̀ fún mi lára.
Moyọ̀, ó ṣe pé daddy ẹ̀kọ́ ló wà ń di ọ̀rọ̀ yìí?
Oh, please, please, save me all that. Daddy mi. What's my dad's business with that? Jẹ́ kí n sọ fún ẹ, kò sí ètò kan daddy mi pẹ̀lú any affair tí mò ń ní o. Ó kàn máa check me to know I'm fine and that's it. But bọ̀bọ̀ yẹn ni ò ṣàkínkanjú tó lọ́kùnrin. If you are done with me, walk up to me and tell me, "Babe, I'm done." Mọ́dẹ̀ mọ̀ pé okay o, ó ti bá tiẹ̀ lọ. But disappearing.
It makes sense. Ah, ẹ mọ nǹkan tí máa ń rò ṣá. Máa rò pé kí ló dé tọ́lọ́run ò ṣe dá gbogbo àwa tá a wà nílé ayé yìí lóbìnrin.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ máa ṣe?
Èké ni. Yeah.
Tí
ojú. Tá bá ti jí láàárọ̀, tá ti wẹ̀, ká jókòó, ká ṣe ẹ mọ́ ẹ má fi náà sìgá ránra wọn. Ká kò máa ṣe bẹ́ẹ̀.
That is the height of joblessness.
Ah, We're jobless.
Seriously. I'm not jobless.
No, I'm not. We are.
I'm not jobless.
I'm not jobless.
Ó dẹ̀ lè jẹ́ wípé èmi pàápàá ṣe àṣejù nípa lílé gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ mi jìnnà, nípa ṣíṣépè olóró fún wọn. Ṣùgbọ́n lójú tèmi, ipa ọ̀nà tí mo lè gbà láti fi jẹ́ kí ọmọ mi kó jìnnà sí ọ̀rẹ́ àbí ará nìyẹn, gẹ́gẹ́ bí ohun tí pásítọ̀ gbà mí nímọ̀ràn.
Alàgbà, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi hàn mí nípa ọmọ yín, ọmọ yín tẹ́rí yẹn, ọmọ tó máa jẹ́ èèyàn pàtàkì nínú ìjọ àti nínú. Nítorí náà, ẹ má jẹ́ kó kó ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ọ̀rẹ́ kankan.
Ẹ ṣé, ẹ wo alàgbà pásítọ̀, ṣé rí ibi tẹ́ sọ̀rọ̀ dé àti ibi tí ẹ ò sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ o, màá sì mú gbogbo ẹ̀ lò pátápátá.
Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́.
Àmín. Ah, Idris, Idris, láti ọjọ́ tí mo ti fi ojú mi rí ẹ ni mo ti mọ̀ wípé ìwọ ló máa jẹ́ ìṣòro mi. Mo dẹ̀ gbìyànjú, mo gbìyànjú títí láti lé ọmọ Idris kúrò lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi, ṣùgbọ́n ó takú ni o, ó joyè ọmọ takú. Mo ṣẹ́ kò ṣẹ́, gbọ́n yí báyìí ló dúró. Èmi náà hàn ní ìwé. Máa bọ̀ báyìí.
Ẹ rà sá, ẹ̀rù bà mí díẹ̀ nígbà tí mo rí kọ́ yín tí ẹ pè mí. Ṣé kò sí problem sá? Mo yọ̀ ńkọ́ sá?
Ohun tá à ń wí náà nìyẹn, àṣe burúkú okú ara fún. Ìwọ ni ẹ̀rù ń bẹ̀, àyà ń já pé wọ́n wọ́ ẹ wá, tí ìbá ṣe pé iṣẹ́ ibi kan wà lọ́wọ́ ẹ. Wo, torí mo yọ̀ tó dárúkọ tó ń béèrè yẹn gan, torí ẹ̀ ni mo ṣe wá.
Ṣé kò sí problem sá? Ẹ má yẹ ká sọnù mọ́tò. Ilé mi ò fi bẹ́ẹ̀ jìnnà síbí, bóyá ká drive síwájú báyẹn.
Kí ni mo fẹ́ lọ ṣe nílé ẹ? Dá mi lóhùn. Kí ni mo fẹ́ lọ ṣe nínú ilé tiẹ̀? Kò sóhun tá a fẹ́ sọ tá a lè sọnù mọ́tò ń bí. Wo Idris àbí kí ni wọ́n ń pè ẹ́? Wo ojú mi kó wo mi dáadáa. Mo yọ̀ tó ń wò yẹn, ẹ̀yin lójú mi ni.
Mi ò dẹ̀ kí n fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá. Wò mí dáadáa, mo lè pa odindi èèyàn nítorí Moyọ̀ kó lè bá a lálàáfíà, kó lè bá a ní ìdùnnú.
Ẹ má bínú sá. Mi ò mọ nǹkan tí Moyọ̀ sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ sá. But èmi àti Moyọ̀ àti bá relationship wa yìí dé ibi tá a tiẹ̀ máa gbé lọ sí next level, and tẹ́ bá dẹ̀ máa rí wa later, máa appreciate wa. Mi ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sá.
Ṣé o gbádùn?
Yes sir.
O ò gbádùn. Ẹ bá lọ gbádùn tán ẹ ni. Kí ni o mean pé òun gbé ọmọ tèmi lọ sí next level ìwọ? Ah! Dá mi lóhùn, kí ni o tó mean?
Ẹ sà, mo propose sí pé mo like ẹ, and èmi àti ẹ̀ dẹ̀ ti jọ sọ pé a máa fẹ́ra wa. Kì í dẹ́ ṣe pé bí a mo kàn fẹ́ kàn bá ṣeré lásán. Mo fẹ́ fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó ni sá.
O serious at all? Nǹkan ń ṣe é gidi. O ní wá ìyàwó tiẹ̀ síwájú. Moyọ̀ tí wọ́n rí yẹn, ṣé ó sọ fún ẹ pé òun wá ọkọ? Dá mi lóhùn. Hey, mo máa ń sọ fún ọmọ tèmi màá ní mo máa mọ ohun tó ń fẹ́ lásìkò tó bá ń fẹ́. Kò fẹ́ ọkọ o, kò fẹ́ ọkọ, fọmọ mi lọ́rùn sílẹ̀, kò fẹ́ ọkọ o. Yìí tí mo dẹ̀ ń bẹ́ ẹ sọ yìí, mo fẹ́ kó tẹ́tí kó gbọ́, kó sì gbà ní o, kó sì ṣe bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wàá rí ìdàkejì ojú tèmi o. Gbogbo tí mo bẹ́ẹ̀ sọ ìpapà tó bá jẹ́ ìgbà tí mo ń jẹ́ Àjàní ni, tí mo jẹ́ Àjàní òòṣà, yéè, wàá ti gbà mí lọ́gàá. Ìmọ̀ràn mi sí ẹ, wá ìyàwó tiẹ̀ síwájú. Ọmọ mi kò lọ́kọ ọ̀fẹ́. Njó gbọ́?
I'll think about it, sir.
Think about it. Kò sí nǹkan kan náà ẹ̀tẹ́ tó fẹ́ rò. Njó gbọ́ mi? Oya, bọ́tà. Get out of my car. Nonsense.
Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wéwè. Ìfẹ́, ìfẹ́ létí fẹ́ omi tó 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 fi múlẹ̀ mọ́. Tell me why this gonna be?
Nǹkan tí mo rò ni. Kó má lọ jẹ́ nítorí owó tó wà lọ́wọ́ Moyọ̀ táwọn ọkùnrin ń lé káàkiri láti fẹ́ nítorí ẹ̀. Kó má jẹ́ yẹn ni bàbá ẹ̀ rí tó fi ń rò pé bóyá èmi náà ṣe ń wá ọmọ òun káàkiri. Báyìí ò dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọ òun gan. Mo love baby yìí.
Máa fẹ́ kó gbìyànjú kó rí Moyọ̀. Má jẹ́ kí threat daddy ẹ̀ lé ẹ̀ dànù o.
Ẹ kò ń ṣe gbogbo obìnrin tọkùnrin ń fẹ́ náà lọ́ lọ ṣetán àti ṣègbéyàwó. Àmọ́ nǹkan tí mo rí ni pé bóyá ẹ̀rù ló bà ọ́, àyà ìjà. Èmi ò bá ní kó ṣe nǹkan tí tèmi ní kò ṣe yẹn.
Báyìí pé ẹ understand mi. Ẹ understand mi rárá. Ṣé bẹ́ni tí èèyàn bá pè tó bá gbé fóònù èèyàn lè bá sọ̀rọ̀? Mo text ẹ, kò reply mi. Ọ̀nà dà tí mo fẹ́ fi bá Moyọ̀ sọ̀rọ̀. And that is why tí mo fi wà ń bí weekend bá mi bá sọ̀rọ̀, please. Huh?
But kò lè jẹ́ pé àìtí ṣetán láti ṣègbéyàwó ló mú Moyọ̀ sá náà. Nǹkan kan ló máa ṣẹlẹ̀.
Oh God. Oh. Ẹ bá mi find out nǹkan tó ń ṣe. Ẹ jọ̀ọ́. Torí bàbá ẹ̀ sọ pé mi ò gbọ́dọ̀ súnmọ́ rárá. Òun ò gbọ́dọ̀ rí mi lọ́dọ̀ ẹ̀ rárá.
Ó ga ọ, ọmọ dáadé. Tábàtúwò náà, èmi ò ní dáadáa dẹ̀ lẹ́bi o. Torí bó ṣe yẹ kí bàbá gidi máa ṣe pẹ̀lú ọmọ ni bàbá ẹ̀ ṣe yẹn o. Àmọ́ àtìgbà tí èmi ti dàgbà tí mo ti gbọ́n jù, èmi ò rí bàbá tó ń ṣe bẹ́yẹn fún mi o.
Ah, alábàjọ tílé ayé ẹ̀ ṣe rí bó ṣe wà.
Báwo ni láyé ẹ̀ ṣe rí? Tí láyé tí wọ́n bá ti dà tán kò jẹ́ kí n gbọ́.
Idris, ṣé wàá gba advice mi? Jọ gbìyànjú láti rí Moyọ̀. Ìwọ náà ló lè mọ nǹkan tó ṣẹlẹ̀ torí kò kàn lè sá lọ báyìí. Má jẹ́ kí threat daddy ẹ̀ lé ẹ lọ o.
Ẹ̀yẹn náà dà, eré gbìyànjú tó bá rí gbogbo akitiyan ẹ lórí ọmọ wọn, ó ṣeé ṣe kán fọmọ fún ẹ.
Ẹ ṣé, no problem. Ọmọ nǹkan tí màá ṣe. Thank you.
All right.
Oh, ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wéwè.
Ó máa ga ọ.
Ìfẹ́, ìfẹ́ létí fẹ́ omi tó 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 fi múlẹ̀ mọ́. Tell me why
Pé nǹkan tá a bá fẹ́ sọ alẹ́ sọ́ńtà náà.
Oh, Idris, don't start. Má bọ́nú lé. Wá make her comfortable. At least mo kàn fẹ́ feel warm tẹ́. Why do one pace around?
Ah, ẹ̀rù bà mí o.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Ah, ọmọ, bí dáàdì ṣe máa ń ṣe mi ò nífẹ̀ẹ́ sí. Amúlẹ̀bílẹ̀ kúbìnrin ni ó yẹ kó lè bá wọn sọ̀rọ̀.
Wo ṣorí daddy ò ní wàhálà, ìwọ ló kàn ń wọ̀n bẹ́ẹ̀. You feel at home because I'm with you and I'm happy.
Ó lè mọ nǹkan tí mo rí pẹ̀lú wọn, mo máa ń sọ fún ẹ.
Daddy.
Kí ló ń wá mi? Ẹ́ nínú ilé tèmi ni wọ́n wọlé ló wá ká ọmọ mi mọ́ ló ń gun ní kúnkúngún.
But Daddy.
Ìwọ dẹ̀ ròyìn pé yẹn tọ̀nà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé bó ṣe máa ń ṣe nìyẹn nínú ilé mi?
No.
Mo ní kò jáde.
Sorry, sir.
Daddy.
A ní ó bọ́ síta.
Máa jáde sir.
Mi gbọ́ bọ́ síta.
Máa jáde sir.
Daddy.
Njó gbọ́.
Daddy.
Njó gbọ́.
Daddy.
Njó gbọ́.
Daddy.
You are becoming a disappointment.
No, Daddy, ọ̀rẹ́ mi ọkùnrin ni.
Ẹ gbà mí, eré kí ni ajá ń bẹ́kùn ṣe? Dá mi lóhùn, ọ̀rẹ́ ọkùnrin. Aṣù jẹ́ tó bá kí n tún rí bí àwọn ìyá láyà ẹ̀wọ̀n abasunkún ni.
Daddy.
Jẹ́ kí n ka mọ́ta pínrín.
Daddy, no, you're not doing that, Daddy.
Ẹ má ràrò kan, ẹ má ràrò kan, ẹ má ràrò kan bọ̀dá mi, ẹ má ràrò kan tó mẹ́kọ̀ àsùndá wá. Iye kan alábà òkú ju báyìí lọ, èmi á bá yín sòótọ́ ọ̀rọ̀ o. Ẹ ti gbàgbé wípé òjíṣẹ́ Ọlọ́run tó ní pé kẹ má jẹ́ kọ́mọdé yìí kó já síta jù, kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò kúkú láyé wa bóyá ẹgbẹ́ ọkùnrin ni àbí tóbìnrin. Gbà tí ò ṣe pé kò ní lọ́kọ, ẹ ti mọ́rọ̀ yìí le kókókó jù, ẹ ti mú le jù, ẹ ti mú le jù, ló dá gbogbo eléyìí sílẹ̀, ló dá yanpọ́yanrìn sílẹ̀.
Àmọ́ síbẹ̀síbẹ̀, Ayọ̀, ọ̀rẹ́ lọ̀rẹ́ ń jẹ́, kò bá jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, kò bá jẹ́ ọ̀rẹ́ obìnrin, àmọ́ ní gbogbo àsìkò tá à ń sọ, ta ni mo rí nínú yín? Gbogbo yín rìn jìnnà sí mi ni, kò sẹ́ni tí mo rí láti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú. Òun ló bá fa kóníkálukú máa dá ṣe, ibẹ̀ la ṣiṣẹ́ ti wá kẹ́.
It's a soundtrack. Hey, hey. Oh, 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 oh. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé. Oh, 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 oh. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé. Ìfẹ́, ìfẹ́ lè ti fẹ́ omi tó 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 fi múlẹ̀ mọ́. Tell me why this gonna be.
Má bínú ọ̀rẹ́ mi. Èmi àti boyfriend mi la sáré jáde lọ jẹun. A dẹ̀ ní nice time pẹ̀lú ara wa.
Ọ̀gá o.
Kí ló ṣe ẹ́ náà? Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo sọ fún mi pé kò ní boyfriend. Tó bá ní boyfriend, ò ní máa wà lonely báyìí.
Boyfriend? Boyfriend ṣá. Lọ́rọ̀ la fẹ́nu pè bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wo, ṣe ń sọ kinní kan fún ẹ. Tí ń ṣe tó yìí, daddy ò ready kí n ní boyfriend at all.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n ṣe ń bí ní nìyẹn o. Tó jẹ́ pé tó bá rí ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, wọ́n máa nà bí ẹn kó jalè ni.
Kí ló dé?
Jẹ́ wọn pẹ́ lẹ́rìn. Èyí tó wá funny sí mi jù, èmi àti daddy bá wọnú bọ́ọ̀sì ìjọ kan.
Mo ń gbọ́ o.
Mo yẹ jókòó sílẹ̀ báyìí, daddy ní rárá o, kí dìde kí wọ́n jókòó sórí ẹsẹ̀ àwọn. Ah, ojú tì mí. Ọ̀rọ̀ náà sún mi, mo tẹ̀ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe sí jàre. Ah, ládùúró tí ń ṣe tó yìí.
Tó bá ní boyfriend, wọn ò lè mọ̀ náà. Wo ló máa dọ́gbọ́n sí tí wọ́n fi ní mọ̀.
Mi ò fẹ́ wàhálà daddy ni.
Mo ti sọ fún olúmọ bó ṣe máa dọ́gbọ́n sí wọn lè mọ̀.
Máa bọ ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ṣì máa máa bà ẹ́.
Okay.
What about
The textbook I gave you.
I finished reading it. It's at home.
Listen, if there's anything you don't understand in that textbook, just beckon on me and I'll be there for you.
Thank you.
And you look so beautiful today. Come on, you know you're a big girl now. You know what I mean now.
Daddy's girl.
Oh, please, I'm grown. I mean, what's that?
Did I hear you say you're grown?
Hey, what about echo, Abby?
Mọ́mí sí. Eléyìí tó ní
Oh, okay,
eléyìí tó ní o ò jẹun, o ò mu drink, just water. What are you watching?
No, my height.
Ẹ nǹkan tó yà mí lẹ́nu bá ṣe jókòó yìí ni time tí mo yọ wọlé yìí, torí kò wá nírú time báyìí rí.
Oh, okay. Ṣẹ́rẹ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ̀yin dúdú.
Kí ló ṣe wá?
Ẹ mà nítẹ̀lọ́rùn. Yes now, nígbà tí mo wá sí báyìí, ẹ ń complain. Mo tún wá bí early enough, ẹ tún ní mo tètè wá. Ẹ kí wàá rí fẹ́ ṣe báyìí?
Ẹ má bínú, a complain, a kàn sọ̀rọ̀ ni.
So complain.
At all, I'm not.
Complaining.
Ṣé rí wọ̀nyí tèmi? Ló wọ̀ ẹ̀ máa fara wé ṣùgbọ́n máa fara wé.
Anyway, wait oh, come to think of it, where is Daddy?
Daddy, oh my God, Daddy wà nílé. Ṣé rí nǹkan tí èyí ẹ̀yin girls yìí ni pé my dad doesn't disturb me o. Wàláì, wọn ò ní kí n má jáde, wọn ò ní kí n má mingle, wọn ò ní kí n má ṣe anything. Just that Daddy like me around wọn. Ẹ dẹ̀ mọ̀ pé mo ti wà away for a long time and I'm back now. Wọ́n miss gbogbo company mi and he wants me around, simple.
Ah, he really needs you around.
Yes. Ó lọ́rọ̀ kan tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Mi ò dẹ̀ ní fẹ́ kó fi nǹkan kan pamọ́ fún wa. Kí ló really go on láàrin wa àti Idris?
Yes, Moyo, what's happening between you and Idris?
Èmi àti Idris ò jà.
So kí ni problem?
Idris proposed to me ni.
Wow, that's good news.
Ẹ kí ló ń bẹ̀ lẹ́rù?
Kò ṣe pé ẹ̀rù ń bà mí. Ẹ̀rù dẹ̀ tún ń bà mí.
Why?
Ṣé rí, in the past, mo ti láwọn horrible experiences kan concerning àwọn ọkọ àfẹ́sọ́nà mi. Like I told you, they are horrible. Àwọn ìṣẹ̀lẹ̀ aburú ńlá ni.
How?
It's a long story.
Then make it short.
Do you really want to know?
Of course.
Oh, ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣẹ̀ sórí ewé. Oh, ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣẹ̀ sórí ewé. Ìfẹ́, ìfẹ́ létí fẹ́ omi tó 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 fi múlẹ̀ mọ́. Tell me why this gonna be? Oh baby, oh baby, I love you so. Ọ̀rọ̀ ìfẹ́ wa, ìfẹ́ àfẹ́jù, ìfẹ́ àfẹ́jù láyé ìfẹ́ bí yeah. Oh, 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 oh. Ọ̀rọ̀ ìfẹ́ tàbí èjì òwúrọ̀ tó ṣẹ̀ sórí ewé. Oh, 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 oh. Ọ̀rọ̀ ìfẹ́.
Hello? Hello, sweetie, ń bọ̀ ló wà látẹ̀kọ̀. Ó dẹ̀ ṣí gbogbo lélẹ̀ bẹ́ẹ̀ yẹn. You're sorry. No, but seriously, tí màá wá nǹkan lọ sílẹ̀kùn lélẹ̀ rẹ̀. Oh my God. Oh, no, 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 no. Anyway, how long are you gonna be back here? 30 minutes? 30? You're joking. Eh. Kí n wo kí bedroom tó máa ń fi sí, wàá join mi nsìn.
Mi ò like ẹ̀, ó like àwọn orin wa ká dúgbò kókò máa rìn káàkiri. And you know I don't like waiting. All right then. Má pẹ́ o. I'll be bored without you now. All right then, I love you. Ciao. Ah, he likes to walk around, máa rìn káàkiri kò ní jókòó lé.
Oh, ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí òwe.
Kí ló fi ring ṣe ń bí báyìí?
Ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí òwe.
Yes, I will.
Àǹtí, ẹ dẹ̀ rọra o, ẹ pẹ̀lẹ́.
Ah, kí ló dé? Ṣé rí wà ọ̀sìn lé ni?
Ẹ̀kẹ́ yín náà ti gbọ́ ẹ.
Gbọ́ pé kí ni?
Ẹ̀dẹ̀kú ọ̀rọ̀ èèyàn á ní rírú ẹ̀ mọ́.
What are you talking about?
Ẹ wò, Uncle Rilwan, wọ́n kú láàárọ̀ yìí o. Wọ́n dẹ̀ ti lọ ṣètò bọ́yìí máa sin wọ́n yẹn pé Muslim ni wọ́n.
Yakubu, ṣé ọmọ ẹ tó ń bá sọ̀rọ̀ ṣá? Èmi mo yọ̀ ni o.
Mo rí yín.
Fiancé real one. Mo mí pé real one tó wà ní bungalow ẹ̀yìn mi o. Èmi ni o.
Mo mọ̀ yín, mo mọ̀ yín. Ẹ wò, bóyá ń ṣàwa náà ní kàyéfì nìyẹn o. Ẹ wò, ṣàdédé la jí láàárọ̀ yìí, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Bó ṣe yọ̀ ṣubú nìyẹn. Tá a máa sáré sí wọn báyìí, ẹ wò, wọ́n ti kú. Ẹ wò, ẹ mọ̀ pé Muslim ni wọ́n, wọ́n ti lọ sin wọ́n rọ̀lẹ́. Àǹtí! Àǹtí! Àǹtí, àǹtí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má jẹ́.
Ah.
Obelo tó jẹ́ ọkọ àfẹ́sọ́nà mi kẹta. He was healthy and so full of life. Ní kété tó propose mi báyìí, tí mo dẹ̀ jẹ ní o, òun náà kọjá bá tiẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, I made a decision wípé gbogbo ọkùnrin kọ̀ọ̀kan tó bá ti propose sí mi, I'm not gonna say yes. Even Idris.
But Moyo, I thought we are friends. Kí ló tó ṣe fi gbogbo ilé ìpamọ́ fún wa?
I don't know. I don't know. Ẹ̀rù ló bà mí. Ẹ̀rù ló bà mí.
It's okay.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò pé ikú àtọ̀run wá ló ń pa àwọn ọkùnrin ni. Ṣùgbọ́n lẹ́yìn ìjàmbá Bello ni mo rò pé and because of it all.
You are not the cause.
Sweetie, I am.
You are not.
For instance, Ewo Idris. Idris proposed to me. Mi ò dá lóhùn. Ó lè jẹ́ torí ẹ̀ ló ṣe ṣì wà láyé báyìí. I don't want to lose him.
You won't lose Idris. Moyo, ìwọ kọ́ ló ń fa ikú wọn now. They all die differently.
Moyo, gbogbo nǹkan tí o sọ kalẹ̀ fún wa yìí, ṣé daddy mọ̀ nípa ẹ̀?
No, I can't tell Daddy. Daddy's gonna freak out. He will be troubled.
So you've been nursing this all alone.
Mi daddy ò gbé rọ́wọ́ kó báyìí. I'm bearing it all alone.
Ó ti tó, ó ti tó. Ìwọ kọ́ ló fa ikú wọn. They all died differently. After all, there was no any sign of body decay, headache, sickness. Wọ́n kàn kú ni, ikú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó pa wọ́n náà.
I don't get you. Kí ló mean?
Ikú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kú. Ìwọ kọ́ ló pa wọ́n kẹ̀.
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni mo pa wọ́n.
Moyo, ìwọ kọ́ ló pa wọ́n. Let me tell you. Ègún leléyìí o.
Arínúròde. Ègún stick.
Ègún.
Mo yọ, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Moyalistic Moya. Moya, Moya.
That is.
Yes, who's there? Come in.
Are you expecting anybody?
No. Oh, Daddy.
Èmi ni.
Ẹ sir.
Ṣé wàá pa?
Yes, sir.
Ẹ ṣé o gbọ́ ẹ ń ṣe yànmùyànmù?
Yes, sir.
Lẹ́ dọ́tà.
Bye, Daddy.
Alpha.
I'm fine. I'm okay.
Ẹ o gbádùn ara ẹ.
Yes, sir.
Ẹ mo wò pé ilẹ̀ náà dẹ̀ ń ṣú.
Oh, I didn't know.
Ìdí nù, èmi mọ̀. Èmi mọ̀ báàgì ẹ̀dà. Báàgì ẹ̀dà.
My bag is
Ẹ ẹ yọ yọ jẹ́ àmà lọ. Jẹ́ àmà lọ. Ṣé o ṣáà o gbádùn ara ẹ?
Yes.
O enjoy ara ẹ dáadáa?
I'll see you.
Okay, Daddy.
Bye.
Ṣé o ṣeré dáadáa? After you, my dear.
Daddy.
Daughter mi.
Bye. Bye.
All right, love, bye.
Bye bye.
Ọlọ́run aṣọ yín délé, sir. Tèmi. Ìgbà wo ni kíní ìfẹ́ end?
Very soon. By God's grace.
The longest thing.
Oh, ọ̀rọ̀ ìfẹ́ dàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé.
Gbogbo ogun tó ń jà yín ní kọ̀kọ̀ àtèyí tó ń jà yín lábẹ́lé, Èdùmàrè gbé yín lékè gbogbo wọn kó tó di pé yóò bá yín láyé jẹ́. Ṣé kò ní bá náà láǹtí?
Bẹ́ẹ̀ ni sà, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ sà. Nǹkan tí ò yé mi ni pé Ṣọ́mọ ẹlẹ́gbẹ́ ni mí ni? Àbí àwọn nǹkan yìí máa dí mi lọ́wọ́ àti lọ́kọ láyé mi ni?
Níwájú Olúwa tá ò kì í pè jẹ́rìí irọ́. Àǹtí, ẹ lẹ́gbẹ́, ẹ sì ń sọmọ eléré. Àmọ́ ta ni ẹni náà tó ń gbénú òkùnkùn tá a fà sínú ìmọ́lẹ̀? Já orí ẹ̀. Káṣí robo, kí lè robo, somebody give me my bow tie. Àǹtí,
Sir?
ogun ni.
Ogun.
Ogun ni.
Ẹ jọ̀ọ́ sà alàgbà, kí wàá ní solution?
Kò tẹ́lẹ̀ fún mi.
Àwọn ọkọ ọ̀run yín ni. Ó ní rọ́, kò sí ọkùnrin kan náà tí ó dẹnu kọ yín àfi kó kú. Ah! Jésù. Jésù. Ẹ má fòyà, àǹtí.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
A ní láti ṣe àwọn ètò pàtàkì kan láti lè lé ọkọ ọ̀run náà jìnnà tí ò fi ní padà wá mọ́. Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Àá, kí ló dé? Àwọn méjì kan pàtàkì wà tẹ́ ó ṣe. Àǹtí, ǹjẹ́ ẹ̀ ń gbọ́ bí?
Sir? Yes, sir.
Ẹ̀ ń gbọ́ mi?
Yes, sir.
Ìkíní, ẹ ó lọ sí ojú orórì ìyá yín láti lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ torí wọ́n wà lára àwọn tí ń ṣe yín.
Mọ́mí mi.
Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí.
My mother.
Ẹ jọ̀ọ́ lọ. Ah, ah. Àǹtí, ohun kejì pàtàkì, ohun pàtàkì kejì tẹ́ ó ṣe, tẹ̀sí láti ṣe kánkán.
Sir?
A ó wẹ ìwẹ̀ odò fún yín. Ẹ ní láti wẹ̀ kí gbogbo ogun náà kí ó lè tán. Ogun tó bá sì ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Olúwa àti olùṣọ́, a ó jọ lọ. Màá láti ṣe àwọn ètò yẹn fún yín láti wẹ̀ àwọn ẹ̀mí tó ń fa ogun ọ̀run wá kúrò ní ara yín. Lẹ́yìn náà ìṣẹ́gun dé.
Alàgbà, ẹ jọ̀ọ́, mo fẹ́ wà clear ni. Like, am I gonna be butt naked? Like, ṣé ní wòwò ọmọlúwàbí ni màá ti wẹ̀ àwọn ìwẹ̀ tẹ́ǹtà yìí?
Wàá bọ́ ní kẹ̀sí ó fẹ́ lọ wẹ̀ ni. O ṣáà lè wọ̀ láṣọ.
Àhá. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí.
Are you joking?
Ẹ má dẹ́jà o, torí ó léwu. Lẹ́yìn eléyìí ẹ̀rí ni.
Fúnmi, did you hear that?
A ó rí ẹ.
Èmi, wẹ̀ ní hòhò. Leave me in the car right now.
Ẹ mú yọ.
Ẹ ti rí.
Ẹ wò, à ń padà bọ̀.
Ẹ bá ìbá dá ìbá sàn kí ẹ má dẹ́jà. Somebody give me my bow tie. Ah.
Mo yọ̀ bá ti má ṣe bẹ́ẹ̀. Níbo ló wà lọ́nsìn?
Níbo ni mo lè lọ?
Báwo ló ṣe ń ṣe báyìí? Wá tẹ̀ ṣe farabalẹ̀. At least wọ́n ṣì wò pé ẹni Ọlọ́run ni pásítọ̀ náà wàá bẹ̀rẹ̀ náà ni bíbí mímọ́ ṣe jẹ́ kó yé wa nìyẹn o.
Sọ fún mi náà fún mi. No, mo ní kó sọ fún mi. Níbo lẹ ti rí pásítọ̀ olórí burúkú yìí? Níbo lẹ ti rí pásítọ̀ tó sọ̀kú sọ fún mi? Tó ní kí èmi lọ sójú olórí mọ̀mísí mi láti lọ bẹ̀bẹ̀. Mọ̀mísí mi tó yẹ pé láti bí kékeré tí mo wà báyìí lọ́ ti ṣàìsí tí mo ti ẹ̀gbọ́n ju bá wọn kí èmi á lọ bẹ̀ wọ́n. Kí ló fẹ́ ṣe fún mi lọ́jọ́? Ó wá ní kí èmi Olúwamọ̀yọ̀sọ́lá kémi wá wẹ̀ lójú ọkùnrin tí ó wà legally married to me. I'm sorry, over my dead body. Ọlọ́run máa kiri rẹ̀.
All the same, mo yọ̀ máa ní sùúrù. Ah ah, bí ìwé mímọ́ ṣe jẹ́ kó yé mi ni pé nǹkan táwọn ẹni Ọlọ́run bá ń sọ, a máa máa gbọ́ náà ni. Ó ṣe ò ṣe wá tẹ̀sí gbọ́ nǹkan tó ń sọ.
Ẹni Ọlọ́run dà.
Má fi bẹ́ẹ̀ ò kì í ṣe pásítọ̀ tèmi o. Bọ̀ mo wà mẹ́gbà tí Tọ́pẹ́ pé wọ́n pásítọ̀ Tọ́pẹ́ ni. Bọ́ O ò ní mind kí mi mú ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ tí uncle mi ń lò? Èmi náà máa ń lo pásítọ̀ yẹn. Nǹkan tó bá dẹ̀ sọ, nǹkan tó bá dẹ̀ sọ báyìí, confirm ni, ó sure pa. Tó bá ní mind, mo lè mú ẹ lọ. Ìyẹn ó sure fún mi.
You know what, yeah? Tó bá fẹ́ wọ mọ́tò, wọ mọ́tò. I'll think about that. But right now, I'm not going nowhere.
Má dẹ̀ ti torí ẹ̀já mi lẹ̀ òjò. Má ti start mọ́tò o.
Ìwọ má wọlé.
Má ti start o.
Àní o má wọlé.
Jésù Olúwa wa. Ǹjẹ́ ẹ gba ìwé ọlọ́jọ́ 7 àti ètò àdúrà tí mo ní kẹ́ ṣe?
Mo gbà.
Ẹ ó gbà.
Mo gbà sà, mo gbà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní kí iṣẹ́ náà ni mo ṣe.
Jésù ṣeun. Àwọn àkíyèsí tàbí àlá wo lẹ lá nínú àdúrà tí ẹ gbà yẹn?
Àkíyèsí.
Nǹkan tó mi ìgbà tó sùn lójú àlá, kí làwọn ìṣípayá tó fi wọ̀nyí?
Oh, mi ò rí nǹkan kan as such, mi ò or nǹkan tí wá. Okay, the last day tí mo gbàwẹ̀ yẹn, so ìgbà tí mo wá sùn, mo wá rí èmi àti daddy tá à ń ṣeré pa, wọ́n kàn lé mi káàkiri garden, wọ́n tickle mi, our usual, and that was it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ rí bàbá yín tí wọ́n rẹ́rìn-ín sí yín, tí wọ́n ń bá yín ṣeré. Èyí tó kàn ní ìsìn ni pé a máa gbé ètò àdúrà kan kalẹ̀ nílé yín. Eléyìí á túbọ̀ tọ́ wa sọ́nà jù báyìí lọ.
Nílé ọ̀dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, ìgbà wo lẹ wá fẹ́ gbé ètò àdúrà yẹn kalẹ̀?
Ọ̀la yẹn mò ń lọ sórí òkè. Kò ní lè possible lọ́la. Bọ̀ lágbára Ọlọ́run lọ́tùnla, á ṣeé ṣe.
Okay, sir.
Àmì kẹ́.
All right, ìyẹn náà wà okay. That means màá gbé yín bí nìyẹn.
Ìyẹn náà better, ìyẹn náà dáa. Jésù á gbàdúrà wa. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ní orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, àwọn ọmọ rẹ kúnlẹ̀ níwájú rẹ.
Ká ní pé mi ò bá ẹ sọ ńkọ́? Ká ní pé mi ò sọ fún ẹ, kí ni ò bá ṣẹlẹ̀? Ṣé bí ṣe mo máa waste life àwọn innocent souls lélẹ́yìí ni? Tèmi, I don't.
Mo yọ̀, ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò ń ṣẹjọ́ ẹ̀ náà. Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run parí solution sí gbogbo ohun tó wà nílẹ̀ yìí.
He just wouldn't want to see me with men. Wọ́n like láti rọ́kùnrin around me. Like when I was growing up, yeah? Mi ò ever rò pé I just thought he was protecting me. I didn't know he didn't want to see me. Maybe you don't understand. But then they have selfish reasons.
It's okay. Mo yọ̀. Ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun yìí. Ṣé àwọn kan tí ò bá ṣẹlẹ̀ tó bá pé ò travel out ni?
Temi, I need a reassurance on something. Ṣo sure pé ègún yìí ti parẹ́ pátápátá?
Of course.
Because I still love Idris. I love him so very much.
I know. Who is that? Come in, the door is open. Mo sọ pé Idris ni. Mo ní kó wá.
You call him? Oh my God. Oh my God.
Mo yọ̀, mo yọ̀, má bínú. A ò rí irú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Jọ̀jọ̀, mo fẹ́ kó padà wálé ọmọ Balùfọ̀n, ajíbíṣe ọ̀gá ogun, pamúpamù jọ máa bọ̀ nílé.
Daddy, kí mi máa bọ̀ lé.
Ilé ilé ẹ̀.
No, Temi, no.
Mo yọ̀, mo yọ̀, wo bá ń bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ tàbí èjì òwúrọ̀ tó ṣe sórí ewé.
Ẹ má sọ yẹn bọ̀dá mi, ẹ má sọ bẹ́ẹ̀. Oníkálukú ló níbi tí bàtà ti ń ta lẹ́sẹ̀.
Mo mọ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀ rárá.
Bó o tiẹ̀ sọ, èmi ni mo fúnra mi ponú. Èmi Èmi náà ni mo gbàgbé àkúnlẹ̀yàn tí ń ṣe àdáyébá. Mo dáyé tán, ojú wa ń kan mi. Ẹ̀hẹ́n. Bí mo bá pàdánù ìyàwó tí mo sì ń tọ́jú ọmọ ńkọ́, ṣé ìyẹn ni ó máa wá ní kí n má jẹ́ kọ́mọ jẹ́ èèyàn láyé? Ìyẹn ní kí n má jẹ́ kó ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe. Ah, béèyàn kan ò sọ fún mi, èmi fúnra mi mo mọ̀ wípé ó kù díẹ̀ káàtó. Fún mi lómi kì í mu.
Bàbá, ó nice story ni.
Well, àwọn ọkùnrin mi ń sìn, wọ́n ní ìfọmọ wọn dénúdénú. But I like the story. Story to make sense, àbí kí ló fi?
Ah, lọ́lẹ̀. Ó make sense bàjẹ́bàjẹ́. Tí n bá tẹ̀ sọ fún Túndé báyìí, ó máa bá ń produce ẹ̀ jáde lẹ́sẹ̀kẹsẹ̀.
Story yẹn, story gidi tó lágbára ni o.
Mo like story, nice story.
Tẹ bá ṣe síta báyìí, ah, ó lànà.
Story yẹn make sense.
Olórí burúkú ara ẹ̀ wà nínú ilé ń bẹ̀ yẹn, òun gbádùn, òun jẹun. Ó wà òkè, ó wà comfortable nínú ilé ń bẹ̀ yẹn, wèrè ara ẹ̀, àwa dẹ̀ wà ń bí à ń dúró de. Ṣé yàn nìyẹn?
Tèmi ni pé kó sanwó mi o, nítorí pé iṣẹ́ àná kò tí ì sanwó yẹn, and today own again is going to pay my money.
Ó máa san.
Ó máa san o, nítorí
Ó máa san jù. Á san bàjẹ́, á tún sanwó èlé sí.
Mo ń para mo ṣe wà báyìí gan, mo ń para.
Má ti para o, wàá farabalẹ̀, tó bá dé wàá ṣe wàá para dáadáa, wàá gbowó ẹ lọ́wọ́ ẹ̀. Nígbà tí yóò ya wèrè kò ní sanwó ẹ̀. Sórí nǹkan tó ń bè mí lẹ́rù ni pé àwọn tá a gba mọ́tò yìí lọ́wọ́ ẹ̀, tá a rẹ́ǹtì mọ́tò yìí lọ́wọ́ ẹ̀, kọ́ máa wá disgrace wa ní public. 15,000 ní mọ́tò ìbò ṣe ń wo yẹn everyday o. A lè ti jẹ́wọ́ ọjọ́ 3, ó ti wà ńlẹ̀.
Ó kàn dàbí pé kí n lọ fọjú ẹ̀ nínú kíní.
Ayé bọ̀bọ̀ yìí ti bàjẹ́ náà, ó kàn live fake life. I'm tired. Ṣọlá pa olórí burúkú tó máa ń ga tó máa ń ṣe báyìí yẹn, ó dìgbà tó bá débi.
Olórí burúkú lọmọ ẹ. Ẹ wọ mọ́tò, ẹ jẹ́ ká lọ.
Níbo lẹ ń lọ?
Ẹ jẹ́ ká kó mi báyìí. Now now.
Níbo lẹ ń lọ?
Ọmọ yẹn, she's fake. You get fake ni. Ọmọ yẹn kàn ń pa irọ́ ni. Ṣé ọmọ yẹn gangan ló yẹ kó máa pè ní irọ́? Ọmọ yẹn ní irọ́ tí àwa èèyàn ń pa. Gbogbo àwọn irọ́ tẹ̀mí máa ń pa tó máa sọ pé mò ń pa, mo live fake yẹn, tó bá ń gbọ́ màmá fake, ọmọ yẹn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹjọ́ wà compatible ni.
Compart what?
Ẹjọ́ ríra yín mú náà ni.
Oh, get point mi. Àníyàn ń pa irọ́, she's so fake. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká kúrò níbà ẹ̀ka.
Kò sépo nú mọ́tò.
Kò sépo nú mọ́tò. Ah, good. Ibi tó bá gbé wa dé, ẹbí wọ̀ nígẹ̀, wàá gbé mọ́tò, wàá gbé mi. Ó fẹ́ fi mọ́tò gbà mí. Ó ti ríṣẹ́ sílẹ̀ fún àbí.